إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. نحمده سبحانه وتعالى ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن سيدنا وعزيمنا ومرشدنا وقدوتنا محمدا عبده ورسوله.
صلى الله عليه وسلم.
اللهم صل وسلم وبارك وارحم وترحم على هذا النبي الكريم المبعوث رحمة للعالمين، بشيرا ونذيرا، وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه وعلى من نهج نهجهم وعلى من استنى بسنتهم وعلى من عاونوه في بناء مسجده والتابعين لآثارهم إلى يوم الجزاء.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A kí púpọ̀.
الحمد لله.
A sì yìn lérí oníranran oore tó ṣe fún wa.
الحمد لله.
Pàtàkì jùlọ àwa mùsùlùmí, àwa mùmíní òdodo, àwọn ọlá kan ń bẹ tọ́lọ̀ ń ṣe fún àwa àjọ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kò ṣe bẹ́ẹ̀ fáwọn kan síwájú ànábì, kò sì tún ní ṣe fẹ́ fáwọn kan mọ́. Ànábì wa Muhammad sallallahu Lẹ́nu rẹ̀ láti gbọ́ pé ayọ̀ ọ̀dà nǹkan márùn-ún fún mi.
صلى الله عليه وسلم.
Ibẹ̀ kọ́ là ń lọ lónìí. Ẹnu tí mo fẹ́ lò ń bẹ̀, wàjó ìlàtìlíyàlẹ̀ ardu masjida. Ànábì ní gbogbo ibi tí n bá dé, àtèmi àtàwọn àjọ mi, bàbá ti gbé tẹ́ kírun kalẹ̀, ká máa kírun lọ ni. Ọlọ́run lòun ṣe é ní ààyè gbogbo erílẹ̀ yẹn yẹn mọ́ fún wa, mo lè sin lọ́hùn bẹ́ẹ̀.
صلى الله وسلم.
Sallallahu alayhi wa sallam. Márùn ni.
La
Ìjọ tọrọ bá wá bẹ́ẹ̀ àyà bẹ̀ insha Allah. Ìkẹ́kàn ní tọ́lọ̀ ń ṣe fáwọn mùmíní pé gbogbo bí a bá dé, kìí ṣe pé àmọ́ wá mọ́sálásí kan káàkiri ká tó kírun, ká tó sin Ọlọ́run. A kí Ọlọ́run lérí ìdẹ̀ra tó ṣe fún wa yìí.
الحمد لله.
Àlékún òkè, àlékún gẹ̀ kọ́mọ bá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹni tó jẹ́ pé abána mauliduhu antibi unsurihi.
صلى الله عليه وسلم.
Bíbí tá a bí ànábì, ó wá fi bá ànábì ti jẹ́, ó fi hàn gbogbo àwa mùmíní yányán. Ó ní ká ṣe rí látara bíbí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì yìí, òun lẹni tí atọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ fún àti gbogbo àwọn sàhábà rẹ̀. Ànábì yìí gbìyànjú, ó jíṣẹ́ bá ti rán. Ó gbìyànjú lérí ká fi àwọn àyè ìjọsìn ká fi lélẹ̀. Ó sì gbìyànjú lérí kí náà máa ṣe níbi àwọn àyè ìjọsìn yìí tá ń pè ní mọ́sálásí.
Allah.
Àwọn kan wọ́n wá ràn lọ́wọ́ ńjọ́ náà lọ́hùn-ún tí mọ́sálásí náà fi ṣe é mọ́. Kètí sáwọn bíríkìlà bíi tòde òní yìí lásìkò náà. Àwọn kan wọ́n bá mú, àwọn kan ní wọ́n bá pọnmi, àwọn kan ní wọ́n bá kó yẹ̀pẹ̀ jọ, àwọn kan wọ́n bá rolẹ̀. Gbogbo iye wọn, Ọlọ́run jẹ́ kẹ́ náà dérí wọn.
Àmín ya Allah.
Ọlọ́run ayé àwa náà lẹ̀ láìkẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ kan ṣoṣo tọlọ́run.
Sallallahu.
Lẹ́yìn ní dènà pẹ́nu kíkítà ti fi kíra wa ní Ọlọ́run mọ́sàájì ọ̀sẹ̀lé wa lérí.
Allahumma àmín.
Àánú Ọlọ́run tí ò ní pẹ̀kun, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé.
Allahumma àmín.
Láàyè káyè tá à ń ti ń wúra wa, tá à ń ti ń gbọ́ra wa báyìí.
Àmín.
Àwọn àfẹ́ nìkọ̀ọ̀kan, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
آمين.
Àwọn atukọ̀ ìkànnì yìí, Ọlọ́run má jẹ́ ó dàrú fún wọn.
آمين.
Játìbọ̀tán wọn dá, Ọlọ́run má fi wọn ráre.
آمين.
Iléeṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó jóná.
آمين.
Bí ó bá jóná, gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀, Ọlọ́run má fa burú ṣe wọ́n.
آمين.
Àwọn tí wọ́n náwó, tí wọ́n nára lérí bí ètò yóò ti máa tẹ̀síwájú, ààyè ò lè gbà wá láti dákọ̀ wọn, àmọ́ wọ́n Ọlọ́run mọ̀ wọ́n o. Ọlọ́run má sábà mójútó àlámọ̀rí wọn.
آمين.
Bí ó bá máa yàtọ̀ fún wọn sí, Ọlọ́run jẹ́ ó máa dá sí ní.
آمين.
Ọlá àmínà.
آمين.
Ọlá àmínà.
آمين.
Àfáàmì Kọmọrùdín, bàbá débi iṣẹ́ ìṣe là á ṣe.
أكرمكم الله. Bẹ́ẹ̀ni.
Sọ pé a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Ibi afẹ́ yà lónìí, bàbá lọ́nu Suratu Tauba, àyà 108. Ha, Ọlọ́run lẹ́yìn mùmínì òdodo.
لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه.
Fihi rijalun.
أن تقوم فيه، فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين.
Ẹ dákun, àyà yìí Ọlọ́run fi ṣàlàyé fún wa ní.
لا تقم فيه.
Mọ́sálásí àwa náà kọ́. Ànábì náà kọ́ tiẹ̀. Bàbá ń kọ́ mọ́sálásí, apá ànábì náà la fi jọ.
صلى الله عليه وسلم.
Níta ànábì náà kọ́kọ́ ṣe ń gbòde Màdínà nù ni. Àwọn afáàfẹ́ ká ṣàlàyé fúnra wa. Nígbà ànábì wọ Màdínà, bó ló ṣe kọ́ mọ́sálásí rẹ̀ tó kọ́?
صلى الله عليه وسلم.
Al-Masjid Nabawi Sharif. Ìtàtọ́rọ̀ mọ́ ó léwu láti sọrú tàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe pákọ́ọ́lẹ̀ àwọn àfáà tá a rí.
لا إله إلا الله.
Torí pé n ta ń pè ní tàn máa múrúrú zaman, bọ́jọ́ ń bá ń lérí lérí ọjọ́, gbígbà ń bá ń lé lérí ìgbà, atẹ́gùn máa fẹ́ sí i.
لا إله إلا الله.
Àwọn míì lè máa sọnù ń bẹ̀. Àmọ́ yìí tí ò ní já dààmú, hadith Anas bunu Malik
رضي الله عنه.
Ìkánú àwọn sahaba nebuwa Muhammad.
صلى الله عليه وسلم.
Bí n bá ti wá ka hadisi rẹ̀ nì tóun ṣàlàyé fún wa ń bẹ̀ bá nẹ́bi ti wọ Màdínà, níbo ló sọ̀kalẹ̀ sí, bó ló ṣe kọ́ mọ́sálásí rẹ̀. Ẹ má wàá pé àfáwọ̀ Abdulrahim Abu Selima, ha, ẹ wí ẹ gbọ́tàn tó pa Anasi lọ pa á bẹ́ẹ̀ o.
لا تقم فيه أبدا لمسجد أسس على تقوى.
Anas bunu Malik ó là nẹ́bi wọ Màdínà ńjọ́ náà lọ́hùn-ún. Ó sọ̀kalẹ̀ sáàyè kan, ààyè tó sọ̀kalẹ̀ sí yìí, kó tó sọ̀kalẹ̀ síbẹ̀, rànkúnmí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń lọ, gbogbo àwọn sàhábà wọ́n ń fa ìjánu rẹ̀.
صلى الله عليه وسلم.
Ọ̀dọ̀ mi lànàbì ó sọ̀kalẹ̀ sí, ilé mi lànàbì, èmi ni mo fẹ́ gbà nábì lálejò. Ànábì ní daruhu sẹ́yìn rànkúnmí tí ń lọ yìí, wọ́n ń pa á láṣẹ ni o, ẹ má dàá láàmú o. Ibi tó bá wu Ọlọ́run tọ́lọ́run fẹ́ kí n sọ̀kalẹ̀ sí, ibẹ̀ náà ni Ọlọ́run balẹ̀ sí. Ah! Allahu akbar.
لا تقم فيه أبدا لمسجد أسس على تقوى من أول يوم أحق.
Nígbà tí rànkúnmí náà ń lọ títí, ẹ pé mo lọ́wọ́ lọ sọ̀kalẹ̀ sí, ọwọ́ lọ déwájú ilé Abu Ayyub Al-Ansari.
رحمه الله.
Ọlọ́mọ́sàbà kẹ́ wọn.
آمين.
Bó ti débẹ̀, ẹ rànkúnmí ọba lọlẹ̀ wọ̀ọ́ àfà tọ́ ànábì ní síkè náà. Ẹ inú Abu Ayyub ń jọ́nà lọ́hùn, inú rẹ̀ dùn tayọ àlà pé èmi lọ́lọ́run fi àpọ́nlé yìí kẹ́, rànkúnmí ànábì wájú ìta mi ló sọ̀kalẹ̀ sí. Òun náà wá dúpẹ́ fọlọ́ ń jọ́nà lọ́hùn.
لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى.
Ibi ọwọ́ sọ̀kalẹ̀ sí yìí, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Níjọ́ náà lọ́hùn-ún, bá nàbí bá fẹ́ kírun, ibo là nàbí tí kí? Wọ́n ní màrọ́ bídùn lìgánàm, bí Anas ibn Malik ti wí nù ni. Àwọn bí wọ́n ń so àwọn ẹran àgùntàn wọn, àwọn ẹran ọ̀sìn wọn, àwọn bí wọ́n ń so mọ́. Bá nàbí bá ti rí ìtẹ́ tó bá ti tẹ́lẹ̀ ń bẹ̀, ànábì ń kírun lọ́nu ni, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ibẹ̀ làwọn afẹ́ǹsúnà ní a fi ṣàlàyé fún wa pé ó yẹ ká wò ó pé àwọn àgùntàn wọ́n ń tọ̀ síbẹ̀, wọ́n sì ń yàgbẹ́ síbẹ̀. Wọ́n wá ní bẹ́ẹ̀ ni. Ara àkẹ́tọ̀lọ̀ ń ṣe fáwa mùsùlùmí òun ni pé gbogbo ntọ́lọ̀ ń bá ti ṣe jíjẹ ẹran rẹ̀ ní halali, àṣekọ́tọ̀ ká tẹ̀ ẹ́ mọ́lẹ̀ nì kò bàlùwàlá jẹ́, kò sì bàrún wa jẹ́ bàbá.
لا تقم فيه أبدا لمسجد أسس على تقوى من أول يوم أحق.
Àwọn kan nígbà tá a wá sọ bẹ́ẹ̀, wọ́n wá ní ó dáa, ṣe bí rànkúnmí à ń jẹ, kí ló wá dé tó jẹ́ pé ibi tí rànkúnmí ń bá ń tà ń so mọ́, wọ́n ní amọ́kírun bẹ́ẹ̀, ibẹ̀ ààyè dọ̀tí ni? Wọ́n ní àá ẹ̀ rí pé wàrà rànkúnmí halali ni iná ní lílo rẹ̀, ìtọ̀ rẹ̀ náà halali ni. Kèé ṣe àwọn kinní yẹn iná lọ́sọ ààyè bí wọ́n ń so rànkúnmí sí lọ́sọ̀ ọ̀dẹ̀gbin, bí ó ṣe pé fa inna ṣèitọ́ni tíhà ṣèitọ́nù máa wáàyè bẹ̀ púpọ̀, ìmọ̀ fi bẹ́ẹ̀ ṣe bùgbé ni wọ́n fi àwọn àfẹ́sùn náà fi ṣàlàyé fún wa pé ká má sìn lọ́hùn bẹ́ẹ̀ kọ́ mọ̀ kóró yìí ròyìn sí wa.
على تقوى من أول يوم أحق أن تقوم فيه، فيه رجال يحبون.
Ààyè tá nẹ́bí tí máa kírun ńlá ṣàlàyé fúnra wa yìí, kò ní mọ́sálásí kan. Abu Ayyub al-Ansari òun ò sì kọ́ mọ́sálásí kan síta rẹ̀ tẹ́lẹ̀. Ànábì àmọ́ wá kírun níbi tí wọ́n ń so àwọn ẹran ọ̀sìn bíi àgùntàn, ewúrẹ́, níbi wọ́n ń so wọ́n mọ́, ibẹ̀ ló náà ti máa kírun.
يحبون أن يتطهروا.
Kó tó di pé àṣẹ dé, Ọlọ́run nítọ̀ ó wá kọ́ mọ́sálásí tó jẹ́ pé ààyè yìí yóò jẹ́ khasatan lil ibada wa anna al-masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ìjà àyà ni, bó tiẹ̀ jẹ́ pé àyà ni, àwọn àfáà ní ntọ́lọ̀ mí pẹ̀lú masajida ń bẹ̀ ni àwọn eríkèéríkèé ara tá ń lò ní, èmi lọ́wọ́ ni, èmi níwájú wa, eékún wa ní gbogbo ń tà fi jọ́sìn fọ́lọ̀ wọn lò ní masajida. Àmọ́ ń tá a fẹ́ lò ń bẹ̀ ni pé Ọlọ́run pa ànábì láṣẹ pé ọ̀ọ́kọ́ àyè kan, àyè yìí yóò jẹ́ ààyè kan tó tá a mú ní ààyè ìsìn lọ́hùn tó jẹ́ pọ́lọ̀ ńlá fẹ́ máa sìn bẹ̀.
لا تقم فيه أبدا لمسجد أسس على تقوى من
Ọlọ́run sọ fún ànábì nínú àyà yìí pé eré ànábì kìí ṣe gbogbo bí lọ ti lè kírun o. Lamasjidun ussisa ala taqwa.
من أول يوم أحق.
Èyí tó lẹ́tọ̀ọ́ tó lè sin àwọn Ọlọ́run bẹ́ẹ̀ tá a tẹ́wọ́ gbàrún rẹ̀, ó náà ní ilé ìjọsìn tí wọ́n bá gbé kalẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, bá nẹ́bí náà ti gbé tiẹ̀ kalẹ̀ ńjọ́ náà.
على تقوى من أول يوم أحق أن تقوم.
Lónìí, ká tó wá lọ jìnnà. Mọ́sálásí ọwọ́ lọ jàǹtìrẹrẹ. Bíjà bá ti ṣẹlẹ̀ láàrin àwa mùsùlùmí ládùúgbò, àwa náà lọ dá mọ́sálásí wa lẹ́nu ni.
Allah.
La masjidun ussisa ala taqwa.
لمسجد أسس على تقوى.
Bí o bá sí pé ẹ pé wo ni mo tún wí yìí ni, àwọn mọ́sálásí mi láàyè tí wọ́n wà síra wọn, afẹ́ ẹ lè pàṣẹ pé ẹ wó eléyìí ká fi ṣe lé ibi tí wọ́n ti máa tọ́jú àwọn èèyàn, tí wọ́n fi ṣe lé ìwòsàn, torí pé wọ́n ti súnmọ́ra wọn ju jàmá mélòó náà ní ń bẹ ládùúgbò tí mọ́sálásí wa lọ rẹ́rẹ́rẹ́ yìí.
لمسجد أسس على تقوى من أول يوم أحق
Kò sí tó fà á, kò sí tó fà á, àfìbẹ̀rù Ọlọ́run kọ́ mọ́sálásí mọ́.
أن تقوم فيه.
Ọmọ mi lọ lé kéwú, èmi náà sì fẹ́ jẹ̀ mọ́mù. Bí wọn bá ti wá wé láwà ní jàmá ládùúgbò wá, èmi náà nílẹ̀ kan ń kọ́ mọ́sálásí bẹ́ẹ̀, ọ́ sì máa kírun. Bàbá ńlá bàbá ẹnìkan ò lè yọ kó ní màmú, mo sì wé láwà ní fún ọ. Ìtí mọ́sálásí fi pọ̀ láwùjọ wa lónìí.
لمسجد أسس على تقوى من
Níjọ́ náà lọ́hùn, àṣẹ ló dé látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ànábì wàá kọ́ mọ́sálásí.
أحق
Nígbà ànábì wàá kọ́ mọ́sálásí, Ànábì wa ń fojú wo ńbólálé lò. Wọ́n wá ní ilẹ̀ kan bẹ́ńjọ́ náà lọ́hùn-ún, àwọn ìdílé tó ní là ń pè wọ́n ní Bani Najjar. Kí ni mo pè àfáà mi Kọ́mọrùdín?
Bani Najjar.
Àwọn ìdílé yìí, ńgbà tó wá wádìí ìtàn wọn, àṣé mọ̀lẹ́bí ànábì náà wọ́n tún jẹ́.
Sallallahu alayhi wa sallam.
Onílọ́nà wo?
Lọ́nà wo, bàbá?
Ṣe mọ̀ pé ìyá ànábì Madina ni?
Bẹ́ẹ̀ ni.
Aminatu bintu Wahab. Àwọn Bani Najjaru yìí, ara Bani Wahabi làwọn náà. Àwọn ń jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀gbọ́n ìyá fànẹ́bí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ni wọ́n nílẹ̀ yìí. Ànábì wa ránṣẹ́ sí wọn, ilẹ̀ tó wà lọ́ọ̀kan yìí tá ní àwọn làwọn Bani Najjaru wọn ní ilẹ̀ yìí ń jọ́ náà lọ́hùn-ún, ó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ làbídùn àtàwọn èso oríṣiríṣi.
La ilaha illallah. Muhammad Rasulullah.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Àti àwọn ilé ahoro ilé àtijọ́ àti ọ̀pọ̀lọpọ̀ sàárè àwọn ẹlẹ́bọ tí wọ́n sin síbẹ̀. Nǹkan mẹ́ta tí ń bẹ lérí ilẹ̀ náà ń jọ náà lọ́hùn-ún ni. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa pè wọ́n. Njọ́ tá ànábì ránṣẹ́ sí wọn, Ọlọ́run ridwanullahi ta'ala alayhim.
Allahumma amin.
Gbogbo wọn jọ náà lọ́hùn-ún, mutaqallidina suyufahum.
La ilaha illallah.
Kálukú sáré gbé idà wọn, wọ́n gbé kọ́. Ha, mọ̀lẹ́bí wa tó dé yìí, àbáwọn nǹkan fẹ́ rí ìfín ni, kálọ̀ gbé níjà, kálọ̀ bá wọn jà. Wọ́n gbére ogun lẹ́ẹ̀kan náà.
Sallallahu alayhi wa sallam.
Àfà, wọ́n sí tìdítìdí, àwọn adé wájú ànábì. Ànábì ní ìjàká pè yín fún. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Nǹkan kan la bàbàrà la fẹ́ tọrọ lọ́wọ́ yín. Wọ́n ní, ah, ìrẹ́ ànábì, ọ ti sọ fún wa ránṣẹ́, kò dìgbà tó bá wá pè wá. Kí lọ ní ìdí gbogbo tó bá ní ìdí sẹ́ẹ̀lì tó tọ̀ gbogbo èrè gbogbo tó bá wù ọ́ ká fún ọ lẹ́ẹ̀kan náà. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ilẹ̀ oko yín tí làbídùn kún eré rẹ̀ yìí bàbí yìí, ha, òun la ní ká fi ṣàyè mọ́sálásí, àyè ìjọsìn. Wọ́n ní sẹ́yìn ni wọ́n lẹ́tọ̀ọ́ náà àsìkò yìí lọ. Eré ànábì ayọ̀dá rẹ̀. Àà, ànábì ní bẹ́ẹ̀ kọ́. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ pé kí ni ànábì wí ni?
Kí ló wí, bàbá?
Ànábì ní n ò ní gbà á lọ́fẹ̀ẹ́ lọ́dọ̀ yín. Ìní ṣe kí ni o?
Wọn ò ní gbà lọ́fẹ̀ẹ́.
Ẹ̀kọ́ mọ̀ ń pọ̀ nbí tá a fẹ́ rí kọ́ńbì kínní yìí.
Àmì yóò gùn.
Bọ́bá já wa ni, àfáàmì Kọ́mọ́rúdín.
Bàbá.
Bẹ́ẹ̀ nìkan bá yá wa ńlẹ̀, ẹ máa lò ó fúngbà díẹ̀, n ò bùn yín o.
Kẹ́ ẹ máa kírun bẹ́ẹ̀.
Ẹ máa kírun bẹ́ẹ̀ ni, ẹ máa kọ́ máa ń kéwú bẹ́ẹ̀ ni. Ńgbà tí ó bá ṣe sáà lẹ́mí bú ṣàìtọ́nà ọba bọ́ sí wa lọ́kàn pé ẹni ò nílẹ̀ yìí lè padà béèrè rẹ̀ o. Ọyẹ máa rí nǹkan mọ́ bẹ́ẹ̀ mọ́ kì í sí ìnà fìyà àbàdá ká má kó òun bímọ láéláé. La hawla wala quwwata lamasjidun.
لمسجد أسس على تقوى من أول يوم أحق أن تقوم فيه.
Anábì ìjọ náà lọ́hùn, anábì ò ṣe bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Anábì ní mununi biha itikum hadha.
La ilaha illallah.
Ẹ̀ta lẹ́yìn yìí fún mi.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Sáàmìnúní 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 biha itikum hadha. Sáàmìnúní bìmánà látara sámàn, sáàmìnúní biha itikum hadha. Iye tẹ́ bá ta wọ́n rẹ́dì láti san. Ẹ dákun, gbogbo ọjọ́ tó ń bá wa náà, àwa náà bá kángun sérí ààyè kan tí wọ́n láwọn yá wa tí wọ́n ò bùn wá, irú yìí tó ṣẹlẹ̀ sáwa náà láìpẹ́ yìí, àfáàmì Kọ́mọ́rúdín.
Bàbá.
Ẹni ọyá wa ńlẹ̀ ilé kéwú lọ́ba déńjọ́ kan lónìí tá òun fẹ́ fún òun fẹ́ gbalẹ̀ òun, ẹ yá wa náà ní tẹ́lẹ̀.
Ẹ wí bẹ́ẹ̀.
Níjọ́ lẹ́ bẹ̀rẹ̀ ṣe ó ní lọ́la náà ni. Ńgbà tí ó sì rí dọ́kejì ní wọ́n bá ń já yanrìn, ní wọ́n bá ń mọlé. Ńgbà tí èkó oṣù kan, oṣù 2, ní wọ́n bá ra gbàdí tán. Mo dẹ́ta lé kéwú ńjọ́ kan ni mo bá bá wọn ọmọ lé kéwú ń ta ẹ wọlé ni wọ́n ní wọ́n ti tilẹ̀kùn.
Wọ́n tilẹ̀kùn.
Tọ̀ mo ní wọ́n yá wa náà ni wọn ò bùn wa. Péré yọ ọba wa gbọ́ àfẹ́ ẹ̀ gbọ́.
Wọn ò bùn wa.
Mo ní naam, kí nìdí àgọ̀ náà ni?
Kí nìdí rẹ̀?
Ẹ ti sa nǹkan bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ní ẹ béèrè á fún yín. Mo ní àwọn ò láwọn bùn wa. Kí náà wàá wí fọlọ́n bá a bá ṣe bẹ́ẹ̀?
لمسجد أسس على تقوى من أول يوم أحق أن تقوم فيه.
Sallallahu alayhi wa sallam. Ẹ dákun, anábì ní ẹ tà á fún mi, kò gbé kò káàkó ní ẹ fún mi. Wọ́n wá ní eré ànábì, àwọn náà wá lọ ládàbí.
Wọ́n lo ìtìgbàgbọ́ tí ń bẹnu ọkàn wọn jọ́nà lọ́hùn. Wọ́n wá ní qalu la wallahi la natlubu thamanahu illa ilallah.
La ilaha illallah.
Eré ànábì, ààrẹ tí owó kan tá a fẹ́ gbà lérí ilẹ̀ yìí lọ́dọ̀ ẹ̀dá kan. Ṣé bọ́lá ń ló nílẹ̀? Falẹ̀ ardu lillah, ọba tó nílẹ̀ nì ayọ̀ ọ̀dàlẹ̀ náà, àfẹ́ gba pọ́nkan lérí ilẹ̀ náà. Gbogbo àwa náà tá a bá fi ilẹ̀ tá a la yá wọn, bọ́lọ̀ ń bá rọ̀ wá lọ́kàn tí gbàgbọ́ ń bẹnu ọkàn wa, bá a bá fi tinú fẹ́ dọ̀, tá a bá la bùn wọn, gbogbo tá à ń kúkú ń kọ́ káàkiri nílé ní dúkìá yìí náà, á fi ilé àfihàn tá a bá fi ṣe tọ́lọ́ nìkan ní ó kù.
Torí tọlọ́hun. لمسجد أسس على تقوى من أول يوم أحق أن تقوم فيه، فيه رجال يحبون أن يتطهروا.
Àwọn Bani Najjar, èsì tí wọ́n fún ànábì ní ánìrì ànábì, lánàá lánàá tìlúbù sàmánà hu illa ilallah, Ọlọ́run nìkan là ń retí pé kó san wá lẹ́san, kó sanwó ààyè náà fún wa láìkì àmà.
La ilaha illallah.
Ẹ ọlọ́mọ sábà kẹ́ wọn.
Àmín.
Ànábì níṣẹ́ yọ̀ọ̀dá náà bọ́bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn làbídùn tí ń bẹ, ẹ máa gé. Wọ́n wá ń gé àwọn làbídùn yìí. Ibnu Mas'ud òní ń ṣàlàyé fún wa báyìí.
Rahimahullah.
Ó ní fasọ́fù nàkàlà kíbla, wọ́n wá fi àwọn agi làbídùn yìí, wọ́n wá fi ṣe ààyè ibi tí ó máa jẹ́ kíbla. Wọ́n tò wọ́n ní sáfù sáfù ní wọ́n ń jẹ́ ààyè pé ibi tá a máa dájú kọ ní. Àwọn ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ mọ́sálásí ń kọ́ abala kínní, abala kejì, wọ́n wá tò òkúta síbẹ̀. Bí mọ́sálásí ànábì ti bẹ̀rẹ̀ ńjọ́ náà ní, kò sí à ń mọlé, kò sí à ń yọ bíríkì, kò sí à ń kó yẹ̀pẹ̀ jọ́njọ́ náà lọ́hùn-ún.
لمسجد أسس على تقوى من أول يوم
Wọ́n wá lọ sa òkúta yìí jọ.
أحق.
Àsìkò tí wọ́n ń sa òkúta yìí jọ, àfáàmì Kọ́mọ́rùdín, wàkánú yàrìtàjìzúnà wàrọ̀súlù máàhùn àrọ́jízù.
أكرمكم الله.
Àwọn àfáà wa ṣàlàyé ẹ̀ fún wa. Àwọn ọ̀rọ̀ wúrí tí máa ń múṣẹ́ yá láyé èdè èlò kò sírú ẹ̀ mọ́ nísìn. Àfáàmì Kọ́mọ́rùdín, ìwọ́n máa ń jẹ́ ń pè lọ́wọ́ ẹ̀.
Ọ̀wẹ̀ àmọ́ ò.
Ọ̀wẹ̀. Bẹ́ẹ̀yàn bá fẹ́ fẹ́ yàwó ńgbà tí owó ò tí ì kárí báyìí, yóò wá lọ bá bàbá ìyàwó rẹ̀ kọlẹ̀. Ẹ̀gbọ́n mi yé, yóò tó wá káwọn èèyàn lọ́wọ́, yóò wá dáná fún wọn. Àfa wọn wá ṣiṣẹ́ ńlọ́fẹ̀ẹ́.
Allah.
Wọ́n ń fẹ́ yàwó nù, wọ́n ń sànà nù ni.
La ilaha illallah.
Èyí ńlá ń pè lọ́wọ́ ẹ̀. Àwọn náà lórí tí wọ́n máa kọjọ́ náà lọ́hùn-ún. Wọ́n ní yìí ni wọ́n ní ká má pè lórin torí pé tí wọ́n ń ṣe ń jọ́ náà lọ́wọ́ lánàbí náà ń bá wọn ṣe.
Sallallahu Kí ni wọ́n ń wí?
Kí ni wọ́n wá ń wí, àfa mi Wọ́n bí Allahumma innahu la khayra illa khayra al-akhirah fansur al-ansara wal muhajira.
Allahumma. La ilaha illallah. La ilaha illallah.
Gbólóhùn tí wọ́n ń wíjọ́ náà ni wọ́n wá ń kọ́ lóhùn àrò, wọ́n wá ń mì sọ́tún, wọ́n wá ń mì sósì, iṣẹ́ wọn ń yá arọ̀ wá kàn wọ́n bí wọ́n ti ń ṣiṣẹ́ yìí. Wọ́n ní kámọ́pá ànábì náà kọrin rí o. Ńgbà táwa àrọ̀ mọ́ yìí táàlà ànábì náà kọrin rí. Ọlọ́run ní wàmá àlámúná òṣìrọ̀ wàmá yambagi lahu in huwa illa dhikrun wa qur'anun mubin. Ànábì yìí kọrin o. Ara arú ẹ̀ ní gbólóhùn ànábì tí ń sọ wípé ana nabiyyu la kadhibu anabnu Abdul Muttalibi. Ẹ̀rí pélé yìí ọba wá sí ní mu. Tàbá fẹ́ kọ́ lórin, á kọ́ lórin. Ana nabiyyu la kadhibu anabnu Abdul Muttalib ana nabiyyu
La kadhibu ana Abdul Muttalib.
Bó ti wá wọ wá sínú tó yìí, wọ́n ní ká má pè é lórin, rọ́jísù ni.
Rọ́jísù ni.
Yàrìtàjìzùn. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn. Ọlọ́run bá kẹ́ wọn.
Ya Rabb.
Ẹ̀rí wọ́n wá ṣe, wọ́n fi ṣààyè mọ́sálásí. Ààyè náà tí wọ́n ṣe ń jọ́ náà lọ́hùn, kí ni wọ́n máa ṣe ń bẹ̀?
La ilaha illallah.
Awalan makanu shawra ashura, bí a bá fẹ́, bí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n ó ṣe sáwúrà ń bẹ̀, wọ́n ó ṣe mọ̀ràn ń bẹ̀. Mọ́sálásí ìjọ náà lọ́hùn, majma al-muslimin, àwọn mùsùlùmí wọ́n ń kójọ bẹ̀. Makani istikbal, bí wọ́n bá fẹ́ pàdé ara wọn, wọ́n ń lò ó bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn. Wal makani al-amru wan nahy, wọ́n ṣe ààyè náà láàyè ibi tí wọ́n ti ń kọ ohun tí ó dáa fún yàn, ìwà àbàjẹ́, wọ́n sì ṣe láàyè tí wọ́n ti ń pàṣẹ dáadáa fún yàn.
La ilaha illallah.
La ilaha illallah. Ààyè náà ń jọ́ náà lọ́hùn-ún, alifukara yabituna fihi, àwọn tí wọn ò rí bí wọn ó sùn, wọn máa sùn mọ́sálásí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wàlìmọ̀dìrásà, wọ́n ń káwọn ọmọ lálùkùránì ń bẹ̀. Ìtẹ́ fi mọ́sálásí ṣe ni. Bẹ́ẹ̀ yẹn bá dán wò lónìí, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí wa à ń kírun tó bá yìí, ẹni ọba tàtà ìjà rẹ̀ bá ti ẹ̀gùn jù àbọ́lọ́hún tó yan náfìlà rẹpẹtẹ kan á lè jáde ni.
Ẹjọ́ wa sì tọ́ bẹ́ẹ̀ fi mọ́sálásí lẹ̀ lójú fò nísìn bólókò àfáàbá ló ń fẹ́ wá kírun báyìí, gbogbo aago mọ́sálásí ní òrè ní ọ̀lọ́ jíta. La ilaha illallah, nas'alullah al-afiya wa salama.
Àmín ya Rabb.
Ẹ̀rí bí ànábì ti kọ́ mọ́sálásí rẹ̀ ní.
Lamasjidun ussisa ala taqwa min awwali yawmin ahaqqu.
Àwọn sàárè ìjọ náà, Ànábì ni wọ́n wú. Wọ́n hu ibẹ̀ ní sẹ̀rẹ́ àsìlámù ti yọ̀dá pé àṣẹ sí sàárè bá wà láàyè kan tí ọ̀bá bá a mú, a lè hu ká kó eegun rẹ̀ ká lọ kó pamọ́ síbòmíì. Ìjọ náà ní súnà yìí ní bẹ̀rẹ̀. Ọ̀dà àwọn ilé ahoro tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńjọ́ náà lọ́hùn, ànábì ní kí wọ́n fọ́, kí wọ́n gírèdì ẹ̀, kí wọ́n àfà, kí wọ́n tẹ́ gbogbo ẹ̀ pẹ́rẹsẹ́ lànábì fi ààyè náà ṣe mọ́sálásí. Ọlọ́run o, dákun, gbogbo àwọn mọ́sálásí wa yìí tí àfà tí ò dúró dáa yìí, ọlọ́mọ́sàbá mẹ́sẹ̀ rẹ̀ dúró.
Àmín.
Ọlá àjẹkẹ́ ṣoṣo Ọlọ́run.
Wallahu yuhibbul mutahhirina.
Ní àfitì kó tó di pé a tó máa ré àdúrà náà láàṣẹ. Rabbana ighfir lana wal ikhwanina alladhina sabaquna bil ìmánì.
Àmín.
Wala taj'al fi qulubina ghillan lilladhina amanu. Rabbana
innaka ra'ufur rahim.
Wala hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín.
Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Anabi wọ Madina ń jọ́ náà lọ́hùn. Anabi kọ́ mọ́sálásí, ó ṣètò mọ́sálásí tán.
Sallallahu alayhi wa sallam.
Anabi wá rí i pé á ṣé báwọn èèyàn kan náà ní ọmọ bẹnu mọ́sálásí yìí. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tá anabi mójútó lẹ́yìn kọ́kọ́ mọ́sálásí tán, ẹ̀yin ìjọ wa mùsùlùmí, ẹ̀yin mùmíní òdodo, òun náà ni pé anabi rí i pé ẹ̀sìn tó ń fẹ́ fi lọ́lẹ̀ yìí, ntí àwọn èèyàn kan ìgbàgbọ́ ti wà lẹ́mìí àwọn ará Madina, àmọ́ àwùjọ wọn ò dùn tó bó ti yẹ kó yí ó dùn.
Na'am.
Ànábì wa ni àfi ká ṣe ìsọnidọ́mọ ìyá láàrin àwọn Ansar wal Muhajirin. Èyí la fẹ́ mójútó nísìnyí láti ṣàlàyé díẹ̀ ráńpẹ́ fúnra wa. Àwọn al-Muhajiri, àwọn fi ilé wọn lẹ̀, wọ́n fi ìyàwó lẹ̀, wọ́n fọmọ lẹ̀, wọ́n fi dúkìá wọn lẹ̀. Hubban li rasulillahi sallallahu alayhi wa sallam wa lidinihi. Wọ́n fi tẹ̀lé ànábì wa Muhammad ìfẹ́ tí wọ́n ní sànábì àti ìfẹ́ tí wọ́n ní sẹ́sìn rẹ̀.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá dé Madina, ànábì ní sallallahu alayhi wa sallam, ẹ̀yin ará Madina, ẹ kú àlejò wa, àmọ́ ètò kan ń bẹ tí mo fẹ́ gbélé lẹ̀ o.
Sallallahu alayhi wa sallam.
Máa ra yusamahatukum fihi, kí ni ẹ rí sí i? Wọ́n ní rẹ̀ ànábì sáwò. Ànábì ní
Sallallahu alayhi wa sallam.
ìjọ́mọ̀ yẹ́ẹ̀sìn, ǹjẹ́ mọ̀kọ́ lágbára ju ẹni àjọ bí yín lọ? Wọ́n láàmọ̀ bẹ́ẹ̀. Ànábì ní innamal mu'minuna ikhwa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم.
Ànábì ní ẹ̀yà àyà yìí wo, innamal mu'minuna ikhwa, kìí ni wọ́n jọ bí yín nìkan lọ́mọ ìyá yín o, ẹni tá a lè pè lọ́mọ ìyá yín gidi àfà òun náà lọ́mọ ìyá ẹ̀sìn.
إنما المؤمنون إخوة.
Gbọ́dọ̀ tá ànábì wí yìí lẹ́ẹ̀kan náà, ọjà àwọn nǹkan kan kúrò lẹ́mìí àwọn ará Madina. Àkọ́kọ́ nínú tọ́já kúrò, sákàtọ́ ti bí ha fàwáríkù nẹ́sàb, ẹlẹ́yàmẹ̀yà tí ìran pé àwọn àrán báyìí báyìí làwa jẹ́, Àwọn ò ní bára báyìí ṣe èyí ni ó sì nù kúrò lẹ́mìí wọn lẹ́ẹ̀kan náà.
La ilaha illallah.
Wàláòn, èèyàn dúdú leléyìí, èèyàn funfun leléyìí, èèyàn pupa leléyìí, bá nábì ti wí èyí náà tún ṣe kí ni o, ó tún kúrò lẹ́mìí wọn lẹ́ẹ̀kan náà, wọn ò tún rí yìí náà mọ́.
Sallallahu alayhi wa sallam.
Wàlíwátàn, ìlú Mọ́kà làwọn eléyìí ti kúrò, Sáàmù làwọn eléyìí, Habasha làwọn eléyìí, èyí náà ìtí jẹ́ bẹ́ẹ̀ ó tún nù kúrò lẹ́mìí wọn. La ilaha illallah.
Innamal mu'minuna ikhwa.
Kí ló padà wá rọ́pò nínú ẹ̀mí àwọn ansáàrù jọ́nà lọ́hùn? Ta'alafati qulubuhum, ó wá di pé ìfẹ́ ó wá bọ́ sínú ọkàn wọn, ìfẹ́ ọmọ ẹ̀yẹ́ ẹ̀sìn. Wàtáhàdàtì sufuf, ìjọ wọn, wọ́n wá rí pé ẹni ọba pẹ́ bẹ́nìkan bá ti kọjú sí bí gbogbo àwọn náà làwọn kọjú bẹ́ẹ̀, ibi ń tọ̀ wọ́n bá kẹ́yìn sí gbogbo àwọn náà làwọn kẹ́yìn sí.
Allahu akbar kabira.
Wà á dàtí ilal quwwa, agbára wa dé fáwọn mùmínì jọ́ náà lọ́hùn, torí pé báwọn ọ̀tá bá fẹ́ dojúkọ wọn, wọ́n wàá wò pé bá a bẹ́ẹ̀ nìkan jánu wọn nísìnyí gbogbo wọn la bá jà o. Al-mu'minu lil-mu'min kalbuniyan yashuddu ba'duhum ba'da. Wọ́n wá sora wọn pọ̀, wọ́n àríra wọn já kúrò lára ara wọn, àwọn ọ̀tá wa ń bẹ̀rù wọn.
Sallallahu alayhi Muhammad Rasulullah.
La ilaha illallah. Àwọn àáfàá wa ṣàlàyé fún wa pé nínú àwọn ìgbà wa kan tó fẹsẹ̀ múlẹ̀ wípé ìjọmọ̀ ìyá yìí ọlágbára débi pé àwọn ànsọ́rù tí wọ́n ń bẹ ní Madina tí wọ́n gbé ìgbàlejò yìí tí wọ́n gbé eru, fasawwaw ikhwanahumul muhajirin, wọ́n wá sọ àwọn alimuhajirin, àwọn tẹ́tẹ̀ lánàbì kúrò Mọ́kà, wọ́n wá sọ wọ́n dọmọ ìyá kan náà.
Allah.
Wọ́n sọ wọ́n di ẹlẹ́tọ̀ọ́ kan náà níbi gbogbo nǹkan tí wọ́n ní.
La ilaha illallah.
Wa atharuhum ala anfusihim, wọ́n wá tó fún wọn lọ́lá pé kódà bí nǹkan tá a ní ọ̀bá pé méjì, ẹ̀yin ọ̀yà lónìí àwọn ògbọ̀n gbébi.
Innamal mu'minuna ikhwa.
Èyí tí ó mú wa gba ọ̀rọ̀ yìí lóòótọ́, àfi ká rẹ́ẹ̀rí fún un, a sì rẹ́ẹ̀rí nínú ẹgbà wa kan tí Àbí Huraira gbà wá radiyallahu ta'ala anhu. Abu Huraira ní qalatil ansaru linnabi sallallahu alayhi wa sallam. Àwọn ará Madina ń jọ́nà lọ́hùn wọ́n sọ fún ànábì pé atim baynana wa bayna ikhwanina nakhila sallallahu alayhi wa sallam. Àwọn oko làbídùn wa, ẹni ó ní mẹ́ta, ẹni ó ní mẹ́rin, kálukú ń sọ pé iye báyìí mo ní. Ìrẹ́ ànábì yá sírò gbogbo oko tá a ní yìí àtàwọn làbídùn tí ń bẹ ń bẹ, kọ̀ wá pín ní déédéé tí tẹnìkan ò ní ju tẹnìkan lọ láàrin àwa ansọ́r àtàwọn muhajiri náà tí wọ́n bá wà nábì ṣe hijira yìí.
Illallahu Muhammad Rasulullah.
Níjọ́ náà lọ́hùn-ún, qala la, ànábì ní rárá, níta wíyì wọ̀n fara mọ́ sallallahu
alayhi wa sallam.
Ẹ̀rí ẹ̀kọ́ pọ̀ lára ànábì gan o. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana.
Laqad kana lakum fi rasulillahi uswatun hasana.
Afá mi Kọ́mọ́rù dín bọ́wọ́ jẹ́ pé mi àti ẹ ní a bá fi irú ẹ̀ lọ pé ẹ pín kínní yìí kọ́ máa jẹ́ gbogbo àjọ ní déédéé, á ní déédéé ni inú wọn kọ́kọ́ dùn náà pé alihamudulilayi, ọ̀dà ìpàdùn àkàtí mo ṣe àdúrà náà wá gbà báyìí. Ànábì ní láà, n ò ní ṣe bẹ́ẹ̀. Oko tẹ́ ń ti ń gbìn látà ìmọ̀ye ọdún tẹ́ ń fi ń ṣe bùkátà, kí n wá dé nísì kí n wá sọ pé a gbogbo yín bákan náà lẹ́jọ́ ní ànábì ní láà, n ò ní ṣe bẹ́ẹ̀. Nígbà ànábì wá kọ̀ fún wọn, wọ́n tó wá tọrọ nǹkan míì lọ́dọ̀ ànábì. Ẹ pé kí ni wọ́n tó tọrọ? Wọ́n ní ọ̀dà ìrẹ́ ànábì àti gbọ́. Fàkọ́ọ̀lù takifúnà nẹ́lìmọ̀ òun àwọn ọmọ gbìn, a máa fún un lómi, gbogbo wàhálà di rẹ̀ ó ní takifúnà nẹ́lìmọ̀ òun náà jẹ́ a máa ṣe wàhálà di rẹ̀. Wànùsìríkọ̀kún àsàmàrà, àmọ́ bọ́ bá di pé a bá ká èso rẹ̀ tó bá jiná tán, tẹ́rẹ̀ rẹ̀ bá jáde, ẹjẹ́ àjọ máa pín yìí ní. Ànábì ní ọ̀dà àmọ́ faramọ́. Fàkọ́lù sami'na wa ata'na. Bẹ́ẹ̀ bá wọnú Imam Bukhari, àárí àdísì yìí ń bẹ̀. Àwọn ará àwọn muhajiri náà ń jọ́nà lọ́hùn, wọn ni sami'na wa ata'na, àtànábì àtàwọn muhajiri wọn là faramẹ́lẹ̀ yìí ni, a sì tẹ̀lé bẹ́ẹ̀.
La ilaha illallah.
Sallallahu alayhi wa sallam.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ìjọmọ̀ ìyá àjọ náà lọ́hùn-ún ó yàtọ̀ fún ìjọmọ̀ ìyá táwa là ń ṣe lóde òní o.
La ilaha illallah.
Ìjọmọ̀ ìyá tiwọn tàdánmọ̀nà ti tààwùnà, ìran rẹ̀ ni lọ́wọ́ ń bẹ lábẹ́ rẹ̀. Alimadi walimanawi, ìrànlọ́wọ́ kárànyàn lọ́wọ́ owó àti àwọn ìrànlọ́wọ́ míì tí ò ṣe tí èsè tówó. Wàríáyà ti táàmà, ká sì mójútó èèyàn pé aburú kan ò ní í sí ọ. Wà nàṣíhà, ẹni abáyé tó rí i pé ń wọ̀gbẹ́ lọ ká tó fà á padà. Ah, la ilaha illallah.
إنما المؤمنون إخوة.
Wàtàzáwúrà. Ìjọba àyà tí wọ́n jọ́nà lọ́hùn-ún ni wàtàzáwúrà, ká máa lọ bẹ̀rẹ̀ ẹni wò, wàlìmàhábà, àti ká nífẹ̀ẹ́ rẹ ni, wàlì ìsáàr, àti kókun téèyàn ó jẹ kó gbé fọmọ ẹ̀yà rẹ̀ bí a ti ṣe ìjọba ẹ̀yà tí wọ́n nu.
Allah.
Àmọ́ lónìí, ah, àfàmì kọ́mọ́rù dì.
Akramakumullah.
Ìjọba ẹ̀yà tòní lágbàá púpọ̀. Ikú àtọmọ ìyá òní àfọ̀jọ̀gbọ́n kan ó ní ìjọba ẹ̀yà tòní a lè fi wé tàná o.
لإخوة ذا الزمان.
Ó ní ìfọ́tì zamani, ìjọba ẹ̀yà tòní a lè fi wé tàwọn tàná. Kí ló wá tẹ̀síwájú ń bẹ̀?
فخف وحاذر.
Òní fàkífù wà hádìr, bọ́ bá rọmọ ẹ̀yà rẹ lónìí, bájò bá pọ̀, fàkíf, àfààní fura o, bẹ̀rù o, wà hádìr, kò sì ta kìjí.
فإنهم جواسيس
Fa innahumu jawazisul
العيوب.
Fa innahumu jawazizul uyubi.
فإنهم جواسيس العيوب.
Àwọn ọmọ ìyá òde òní bí ẹ máa ń ṣe pẹ́pẹ́ ń fúrú fún ọ, àfààní jawazizul uyub, wọ́n ń wá fín òtótó ni wọ́n ń wá
فصاحب من تشاء.
Fasahib man tasha'u.
ولا
Tumalik. Fasahib man tasha, ẹni ọba wù ọ́, ẹni ọba rẹ, ẹni ọba sọ̀rẹ́.
ولا تملك زمام هواك.
Wàlá tumalik, àmọ́ má gbára lé wọn o. Ọba ní zimama hawaka minihum min àríbin, ẹnìkan nù wọn má gbára lé o, wọ́n fi jánu rẹ lé lọ́wọ́ o. Ayé náà ló débẹ̀.
Allahu Akbar.
Ọba lọ léèyàn kan nísìn kò rí òsùn ni wá ńgbà tó wà bóbi ó bá dá yín pọ̀ nísìn, ọ rí i pé innahu aládùlẹ̀ hisab, àti ọ̀tá rẹ paraku ni.
Yanya.
Kò síjọba àyá gidi mọ́. Ẹwà báwo báwọn ará Madina ti gba àwọn alimuhajirin tí wọ́n gbà wọ́n lálejò.
Gbà wọ́n.
Alukurani sì já wa sí àfàmì Kọmọrùdín.
والذين تبوأوا الدار والإيمان.
Ọlọ́run láwọn tí wọ́n fi Madina ṣe lé, wàlí ìmánà, tí wọ́n sì ṣe Madina ní ààyè ìgbàgbọ́.
من قبلهم.
Síwájú àwọn ará Mẹ́kà tí wọ́n bá wọn lálejò.
يحبون من هاجر إليهم.
Wọ́n máa ń nífẹ̀ẹ́ ìfẹ́ ìjìnlẹ̀ sí mani hajara ilayhim, ẹni ọba wa bá wọn lálejò tó ṣe hijira pẹ̀lú ànábì.
ولا يجدون في صدورهم حاجة.
Ẹ wá nírí pé tí wọ́n fún yàn yìí, gbogbo ẹ̀mí wọn ni wọ́n fi yọ̀ọ̀dá wọn àtúní máa fún yàn tẹ́kun ó tún máa retí rẹ̀.
حاجة مما أوتوا.
Ọ̀rẹ́ wa kan ó fún yàn kan ní nǹkan kan tí ó lò mọ́, ó sì díjọ́ kejì, ó sì rè ń tọ̀ wọ́n pàdé ẹ̀ tó ní bẹ́ẹ̀ bá fún yàn ní nǹkan tó sì tó lóun ò fún un mọ́, ǹjẹ́ láì fi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ọ̀rẹ́ wa náà ni kò sí láì fi ń bẹ́ẹ̀ tọ̀ ní tí mo gbé fún ọ lánàá bá ń gbé ńgbọ̀ tí dájọ́ lera lé lérí, mo rò pé láì fi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńgbà tó ti ní òsì láfi bá ń gbé nǹkan mi náà fẹ́ lò padà.
Lò padà.
La ilaha illallah. Ẹ mọ iye èèyàn tó fún yàn ní nǹkan bẹ́ẹ̀, ẹ ń dọ̀hún ètí ìlò ìtújà gbà padà.
Muhammad ولو كان بهم خصاصة.
Nínú àwọn tànàbí so tó so pọ̀ tó so wọ́n lọ́mọ ẹ̀yà, ànábì wa ní bá ti ṣe é rèé, lágbájá àti lámàyín ẹjọ́ máa sọmọ ẹ̀yà pọ̀.
في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم.
Inú ẹ̀rí jẹ́ mi nso òní Sáàdù búnú Rọ̀bì.
Rahimahullah.
Rahimahullah ta'ala rahmatan wasi'a.
Ànábì so òun pẹ̀lú ìkánú àwọn Ansari, ó so pọ̀ mọ́. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Nígbà tí ó wàá so pọ̀ yìí, ó wá ní ṣé wọ́n ti so mí pọ̀ mọ́ ọ náà? Ta ni wọ́n wá so pọ̀ mọ́ ń jọ́ náà lọ́hùn-ún? Ó ní Abdulrahman ibn Auf.
Rahimahullah.
Ó wá ní tọ̀ ṣe so wá pọ̀ náà, àwọn nǹkan ní mi tí mo ní, gbogbo dúkìá mi, òksímùhà, ìpín gbogbo ẹ̀, ìpín sọ́nà méjì, fàwọ̀tí kanisfan, ìfún ọ ní ìdajì ń bẹ̀. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Abdulrahman ibn Auf.
ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم.
Abdulrahman ibn Auf sọ ní alimuhajiri, Saadu ibn Rabi ó ní Ansori.
I'm sorry.
Inú ẹgbà wa wọ́n fi múlẹ̀ pé wàkánà akthar al-agniya amalan fil Madina, ẹni ó lówó Saadu ibn Rabi nígbà náà, wọ́n ló ń kà irú rẹ̀ ọ̀wọ́pọ̀. Abdulrahman ibn Awfi bó tiẹ̀ ní nǹkan kan, gbogbo ẹ̀ kó ti fi ilẹ̀ sí Mẹ́kà yìí, òun tiẹ̀ kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Wọ́n ní Saadu ibn Rabi ló wá ṣàlàyé fún pé jẹ́ á pín méjì. Abdulrahman wá ní rárá o, wọn fara mọ́ bẹ́ẹ̀, àní pín méjì.
La ilaha illallah.
Gbogbo dúkìá rẹ̀ ká sì pín méjì, àwọn fara mọ́, àní pín méjì. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Èyí táwọn ó rí tá a là rí fà, àwọn òpá àwọn rí fà ń jọ́ náà lọ́hùn-ún. Wọ́n ní rárá, àní ṣe kíní o, àní pín méjì. Ó wá ní kí náà ń fẹ́, ó ní tí ń fẹ́ rèé. Ìjọjà kan ń bẹ tó súnmọ́ tí wọ́n á máa ṣe káràkátà ń bẹ. Àsáàdù búnú Rọ̀bí níbẹ̀ ni ọwà sallallahu alayhi wa sallam wa ridwanullahi ta'ala alayhim.
Amin ya Allah.
Ọ̀dà ọmọ mi dọ́jà yìí.
Tó.
Sáàdù búnú Rọ̀bí ni ọ̀dà ń ó sìn ọ débẹ̀, má fún mi lẹ́jà, kọ́ mi bí wọ́n ti pẹja ni. Ọwọ́ ni nkẹ́lẹ́ kejì, ìyàwó méjì mo ní, wòyí tó bá wù ọ́nú ẹ̀ kí n kọ́ lẹ̀, bó bá ti parí àláàdà rẹ̀, àsìkò tó yẹ kí ìgbé àṣepọ̀ èmi pẹ̀lú ẹ̀ já, ń so igi rẹ̀ fún ọ. Ẹ wò jẹ́ mọ̀ ìyá.
Allahu akbar.
Ẹ wòye tóbi dálẹ̀ láwùjọ tiwa lónìí.
Ó pọ̀.
Àdúgbò fàájìlá tafna abada.
Abadan.
Abdulrahman bin Auf ọwọ́ ni barakallahu laka fi ahlik wa malik.
La ilaha illallah.
Àtìyàwó rẹ o, àtọwó rẹ o, la hajata li fi dhalik, ìní díẹ̀ ọjà tí mo ní ọmú mi lọ yìí, òun náà ni ọmú mi lọ. Sáàdù búnú Rọ̀bí ìjọ náà lọ́hùn, ọwọ́ mú Abdulrahman búnú Auf, ó wá mú lọ́jà Kọ̀ìnàká, ó kọjá tó mú lọ́nu ni.
Qainaqa.
Wọ́n gbà wọ́n wá débẹ̀, Sáàdù Abdulrahman búnú Auf òun náà wá ń ṣe káràkátà, fabarakallahu lahu fihi, Ọlọ́run wá fàlùbáríkà sí, òun náà wá dẹni tọ́lọ́run kó kẹ́tì.
والذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم ولا يجدون في صدورهم حاجة.
Èyí tí Sáàdù búnú Rọ̀bí ṣe èyí kèésò nìkan, àwọn sàhábà ànábì ìjọ náà lọ́hùn tí wọ́n wà ní Madina tí wọ́n jẹ́ Ansar, bí gbogbo wọn náà ti ṣe nù ni.
Allahu akbar.
Ẹ̀rí míì tá a tó lè rí mú wá tá ànábì tó tí ànábì so wọ́n pọ̀ tó náà sì tún ṣe dáadáa, òun náà ni Salman. Salman yìí náà ṣe bẹ́ẹ̀ nígbà tá ànábì tó so náà pọ̀ mẹ́lòmíì, ìsopọ̀ wọn ọjọ́ náà lọ́hùn-ún, wọ́n wá ṣe é lérí pé ìjìnlẹ̀ ẹ̀fẹ́ gẹ́gẹ́ bí mo ti wí.
في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة.
Salmanu òun tiẹ̀ ẹ̀rí Ànábì náà sọ náà pọ̀ mọ́ọ̀yàn nínú ẹgbàá wa tá a sì rí tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ni. An Abi Juhaifa an abihi, ó ní aka nabiyyu sallallahu alayhi wa sallam bayna Salman wa Abi Darda. Abi Darda àti Salmanu lànàbì so pọ̀ ńjọ́ náà lọ́hùn-ún. Ọwọ́ adijọ́ náà fasara Salmana Aba Darda. Salmanu wa ni kó wọn lọ kí Abi Darda, kó wọn tiẹ̀ lọ́ọ́ bẹ̀ẹ́ wò. Ó wá ní mashanuk. Nígbà tí ó délé, kò bá Abu Darda yìí ń lé, ìyàwó rẹ̀ ló bá. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ummu Darda yìí ló bá ń lé. Salmanu wá béèrè lọ́wọ́ ìyàwó ń gbò kí tán. Ó wá ní mashanuk, tí ò sí yọnu o. Ó wá ní ò sí yọnu, ọmọ ìyá rẹ̀ tó wá wálé kò sí ń lè, àti pé ọmọ ìyá rẹ̀ ní wàhálà rẹ̀ pọ̀, gbogbo ògbà tá a fi rójú rẹ̀ ńlẹ̀, àrójú rẹ̀ ńlẹ̀ bí tí jáde nù náfìlà ní ọmọ lóyún yàn káàkiri. Salmanu ni wọ́n dúró dé. Salmanu wá dúró dé. Fàjà Abu Darda lóòótọ́, láìpẹ́ láì jìnnà Abu Darda yìí dé. Ó wá ní ẹ káàbọ̀. Òun ló wá pàṣẹ fún ìyàwó rẹ̀ pé dáná fẹ́mi ọmọ ìyá mi kájọ jẹun. Wọ́n bá dáná tán, Salman bá ní bismillah, ìjà jẹun. Abu Darda gẹ́gẹ́ bí ìṣesí rẹ̀, ah, inni sọ imun, ìwọ ni mo fẹ́ ṣe lálejò, máa jẹun ní ẹ́. Èmi wá bọ́ lálejò ní máa jẹun, ìwọ nílé òní wá jẹ. Wọ́n bá jẹ bẹ́ẹ̀, gbóúnjẹ rẹ̀ èmi náà jẹ mọ́ lọ́ba tarí ẹ̀.
Allahu
Níjọ́ náà lọ́hùn-ún, Abu Darda gẹ́gẹ́ bí ẹgbàá wa tá a rí tó fẹsẹ̀ múlẹ̀, Afùtọ́ra nítorí ìfẹ́ tó ní sọ́mọ ìyá rẹ̀ tí ò fẹ́ kí ọmọ ìyá rẹ̀ ó dóúnjẹ jẹ kó banújẹ́, òun náà sí wọ́n jọ́ náà lọ́hùn, wọ́n jọ jẹun ni.
Rahimahullah. Allahu akbar.
Wọ́n ní Salmanu wa ní n ò fẹ́ lọ lónìí o, àjọ sùn lónìí ni, ó di lọ́la kí n tó máa lọ.
Yuhibbuna man hajara ilayhim.
Ńgbà wá di lóru.
Yajiduna fi sudurihim haja.
Àṣé Salmanu fẹ́ kọ́ Abu Darda ìlẹ́kọ̀ọ́ kan ni, kò torí kò ṣe pé ó ṣàdédé sùn. Ẹ̀kọ́ tó wá fẹ́ kọ́ ní nígbà tí ìyàwó ti ní àkúkú rí wọn lé wọn èkúkú gbélé, ó wá fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ bá àti lògbèsí ayé rọrùn pẹ̀lú àwọn ìyàwó wa. Olóko àfa, ìwọ náà dákun kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Allahu akbar.
Ẹ̀kọ́ tí mo fẹ́ kárí àmú nísìn. Ó wá di lóru, wọ́n fi àálélẹ̀. Abu Darda ìbá dìde. Ah, Salmanu níbo ló dà? Ah, ó lóun fẹ́ lọ yan náfìlà ní gbogbo òru lòun fi yan náfìlà. Ah, Salmanu ní sùn díẹ̀, èmi náà yàn kí n sùn díẹ̀. Ọmọ ìyá mi tó wá bá mi lálejò, mo gbọ́dọ̀ pọ́nlé, mo sì fẹ́ràn rẹ̀. Ó tún sùn, ó tún ṣe sàrà, ó tún jí. Ah, ó ní tún sùn èyá.
Ìyá.
Ó tún dùbúlẹ̀. Nígbà tó wá di áhírù lẹ́yìn mẹ́ta òru, abádá òru sí mẹ́ta, ìdá kan yìí rẹ̀. Ìgbà náà Salmanu wá jí, ó wá jí Abu Darda òní nísìn yá wá lọ yànnà fílà, èmi pẹ̀lú rẹ̀ já lọ sálùwàlá. Àá pín òru ni. Ìjọ náà lọ́hùn ní wá ń sọ fún un pé ẹbí rẹ wọ́n lẹ́tọ̀ọ́ lọ́wọ́ rẹ tó yẹ kí wọ́n kọ́ ọmọ fún wọn, ara rẹ náà lẹ́tọ̀ọ́ tó yẹ kó fún nísìnyí, àyè fi gbogbo ẹ̀ sùn.
La ilaha illa.
Ọ̀gbọ́tọ̀lọ̀ ní yá ayọ́ alimuzammil, yá ayọ́ alimuzammil kúmi layla illa qalila.
Ayyuhal muzzammil qumil layla illa qalila.
Inna li rabbika alayka haqqun. Ọlọ́run lẹ́tọ̀ọ́ lérí rẹ ní náfìlà nǹkan nǹkan tó yẹn ni. Gbogbo wọn wọ́n wá kó ẹjọ́ ni wọ́n wá dọ́dọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Salmanu wá dọ̀ mí lónìí, náfìlà tẹ́mi sì máa ń yàn kó jẹ́ ń bẹ̀rẹ̀ lágbo tẹ́mi máa bẹ̀rẹ̀. Ànábì wa ni sọ́dàkà Salman. Bí Salmanu ti ṣe ni súnà tèmi ànábì wa Muhammad ni.
Sallallahu
Ẹgbà wa yìí, Imam Bukhari ẹ̀rí ń bẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí gbogbo àwọn ìfẹ́ tí wọ́n ní síra wọn yìí, ó wá jẹ́ òǹyà àti àìgbọ́ra ẹni yé tìgbà ojú dúdú, gbogbo ẹ̀ wá kásẹ̀ kúrò nílẹ̀.
La ilaha.
Ọlọ́run bá ṣàlékún dáadáa wọn.
Yuhibbuna man hajara ilayhim wala yajiduna fi sudurihim hajatan mimma utu wa yu'thiruna ala anfusihim walau kana bihim khasasa.
Bí wọ́n ti wá ń ṣe pẹ̀lú àwọn sàhábà yìí, tànàbì tí ẹ̀ lékè ń kà ṣìárù wọn, àdírẹ́sì wọn jọ náà lọ́hùn, lógo wọn ní tí wọ́n máa fi fún ànábì ní pé ya Rasulullah imdi lima araka Allah fanahnu mak. Gbogbo ńdọ́lọ́ ń bá ti pa ọ́ láṣẹ, ó sì ti yá, àwa náà ti dúró pẹ̀lú rẹ̀.
Lónìí àwọn ọmọ yóò ní àfáwà Yusuf al-Qaradawi.
Rahimahullahu.
Ó ní min kulli ardin arali Islam fi khatarin.
من كل أرض أرى الإسلام في خطر.
Min ahlihi wa banihi qabla ada'u.
من أهله وبنيه قبل آداه.
Tafarraqu shi'an wal kufru mujtami'un.
تفرقوا شيعا والكفر مجتمع.
Wal yawma bidu alladhi qad kana akhfahu.
واليوم بيد الذي قد كان أخفاه.
Fajma ilahi shamla al-muslimina ala.
فاجمع إلهي شمل المسلمين ألا.
Hudaka wa hudaka wansur liman lidini walahu.
وانصر لمن للدين والاه.
Àfáà Yusuf al-Qaradawi onílérílẹ̀ lónìí, àrálẹ̀ Islam fi khatarin, àdánwò ti dé o, ọjọ́ ọ̀la Ìsìlámù onínú mi ń bàjẹ́ lérí ẹ̀.
وبنيه.
Àti àwa tá a gbé Ìsìlámù lọ́wọ́, mùsùlùmí ni mùmíní ni, àwa gan-an la kọ́kọ́ yọ gbóngbó ti mùsùlùmí, ya yọ gbóngbó ti ọmọ ìyá wa.
آداه.
Kọ́bílà àdáhù, káwọn ọ̀tẹ́ ìsìnkú tó máa wá bá wa jà.
تفرقوا شيعا.
Tàfàrà kó síyà, àwa pínra wa yẹlẹyẹlẹ.
والكفر مجتمع.
Àwọn aláìní kan sí àwọn tí wọn lẹ́sìn mùjítàmí òun, àwọn wá dáwọ́ jọ, wọn pa ọ́ pọ̀.
واليوم
Ọwọ́ wọn ò ṣe wá ní ká wa.
قد كان أخفاه.
Àwọn ànsọ́rù wálé muhajirina, ìjọba ìyá tí wọ́n ṣe ń jọ́ náà lọ́hùn, tí wọ́n bo gbogbo tí ọ̀dà ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n bò ó mọ́lẹ̀, àwa wá hu gbogbo ẹ̀ jáde lónìí.
فاجمع إلهي
Àwa abẹ lọ́hùn, níbi àwa náà ti dúró lónìí nù ni abẹ lọ́hùn, abẹ lọ́hùn fàjìmá ìláhi ọlọ́hun abẹ́ ọ́ ni.
فاجمع إلهي
Shamlal muslimina ala.
شمل المسلمين على.
Hudaka wansur liman lidini walahu.
هداك وانصر لمن
Lidini walahu. Ọlọ́run ọba tí ké kí ẹnu èèyàn tí kò jọ.
فاجمع إلهي.
Ọlọ́run àbẹ̀ ọ́ ni, dákun.
فاجمع إلهي.
Dá wa padà síbi ìpìlẹ̀ táwọn ansar wal muhajirin ọmọ ìyá tí wọ́n ṣe ń jọ́nà lọ́hùn, Ọlọ́run dá wa náà padà sí rí bẹ́ẹ̀.
فاجمع إلهي. فاجمع إلهي.
Kò sí tí wọ́n Ọlọ́run ò lè ṣe.
شمل المسلمين على.
Àwa náà mọ̀ pé gbogbo ẹ̀ ti pín, a pín.
هداك وانصر.
Kódà a pín débi pé ọmọ ìyá ò sì fẹ́ bọ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ṣe mọ́ lónìí.
هداك وانصر.
Ìkànnì mọ́sálásí alùsúnà, ìkànnì mọ́sálásí alùlìbídíà, gbogbo ẹ̀ wá lọ jáǹtì rẹ́rẹ́ àfà.
هداك وانصر لمن للدين والله.
Àwa kíra wa mọ́. Gbogbo àwọn tí a bá wá gbẹ́sìn lọ́wọ́, tí wọ́n dúró tẹ̀sìn yìí, Ọlọ́run mọ́sá ràn wá lọ́wọ́ o.
آمين.
Ọlọ́run o, àwùjọ wa, Ọlọ́run bá tún un ṣe o.
آمين يا رب.
Ọlọ́run ṣèjọ wa lọ́kàn o.
Àmín.
Lè anal ìtìhádà kó wà bá nábì ọ̀bá rí ìjọmọ ìyá náà ṣe ń jọ́ náà lọ́hùn-ún, àfà àrọ́ ni gbogbo àwọn ará àwọn muhajiri náà, àwọn ará Madina náà, àwọn náà sì ní nígbádùn torí pé gbàdàmọ́ hàn wọ́n lè mọ̀ ètí ń fa ìmọ̀ láwùjọ wa lónìí nu. Ẹni ó ní ọ̀fẹ́ ṣàánú ẹni tí ò ní, ẹni tí ò ní náà wá láàánú ẹni ó ní lójúmọ́, àní sọ̀rọ̀ fún mi lẹ́rọ̀ ni.
أكبر.
Bó sì di túláàsì wọ́n wàá gbà lọ́wọ́ rẹ̀.
لا إله إلا الله.
Ọlọ́run mọ́sà kọ́ wa máa ṣe.
آمين.
Ọlọ́run, Ìsìláàmù ọ̀tọ̀, àwa mùsùlùmí ò ní ọ̀tọ̀. Ọlọ́run yá lè tẹ̀lé Ìsìláàmù àti ìlànà tí Ìsìláàmù fi kalẹ̀.
آمين يا رب. آمين.
Allahumma arina al-haqqa haqqan farzuqna tiba'ahu fa arina al-batila batilan farzuqna tinaba bihaqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
آمين. آمين.
Fa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin, wala hawla wala quwwata illa billah. Wassalamu alaikum wa rahmatullah wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.